Olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abíọ́dún Gani Adams Ige, ó mà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìṣekúpani tó ṣẹlẹ̀ ní iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà láwọn abúlé tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé níṣẹ́ ni Gani Adams tó jẹ́ kó di mọ̀ pé àìgbé ìgbésẹ̀ tàbí ká ní àìbìkítà àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ní ilẹ̀ Yorùbá ó ń dákún ìṣòro ètò ààbò tí ilẹ̀ Yorùbá tí wọ́n ń kojú ní àsìkò tí a wà nínú ẹ̀ yìí. Ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní Ààrẹ Gani Adams ni ó sọ̀rọ̀ yìí lásìkò tí ó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Channels TV lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí ní ìlú Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ tí ó wà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ yẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rántí pé ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá ìlà àwọn oníṣẹ́ ibi èèyàn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì ni wọ́n máa yà wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Yàwọ́tà ní ìjọba ìbílẹ̀ Oríire. Àwọn iléèwé ọ̀hún náà ní Baptist Nursery and Primary School tó wà ní ìlú Yàwọ́tà, Community Grammar School tó wà ní Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti LA Primary School tó wà ní Ẹ̀sìnẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire, níbi tí wọ́n ti pa olùkọ́ kan àti akẹ́kọ̀ọ́ pẹ̀lú ọlọ́kadà kan, tí wọ́n sì jí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn olùkọ́ kan tí wọ́n gbé wọn wọnú igbó lọ. Ọ̀rọ̀ yìí ni ó di ariwo èyí tí gbogbo àwọn ìwé ìròyìn àti oníkálukú tí wọ́n ń sọ nípa ẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí gan ni Ààrẹ Gani Adams ìlú náà sọ̀rọ̀ lé lórí nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ tó bá tẹlifíṣàn Channels sọ, Ààrẹ Gani Adams jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ó jẹ́ nǹkan ìbànújẹ́ gidigidi fóun, àti wípé níṣe ní òun ti kọ lẹ́tà sí àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá, ìyẹn gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Oǹdó àti ti Èkìtì láti ọdún bíi 2 sẹ́yìn wípé kí wọ́n jẹ́ káwọn jọ fọwọ́sowọ́pọ̀ lórí ètò ààbò ilẹ̀ Yorùbá, káwọn jọ iṣẹ́ pọ̀. Ṣùgbọ́n tí Gani Adams ó ní àwọn gómìnà náà láti bí ọdún 2 dàsìkò yìí, àfi bí wọn yóò bá fèsì sí lẹ́tọ̀ ọ̀hún di ọ̀la ní ó kù. Bákan náà ni bàbá náà tún jẹ́ kó dé mọ̀ wípé lóṣù kọkànlá ọdún tó kọjá, November 2025, òun pariwo síta wípé àwọn afẹ̀míṣòfò wọn ti gba.